A kí yín káàbọ̀ sí orí ìkànnì Biology ní Yorùbá, níbi tá a ti máa ń dára wa lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa gbogbo ìṣẹ̀dá abẹ̀mí, antimicrobial resistance or antibiotic resistance. Àìṣiṣẹ́ àwọn oògùn apakòkòrò bakitéríà náà ni àkòrí tí a mú wá fún wa lónìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa tí à ń pè ní antibiotics. Kí ni ó ń jẹ́ antibiotics? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ó ti ń le ní ìsìn fún àwọn oògùn apakòkòrò bakitéríà láti ṣiṣẹ́. Ìdí nìyí tí àwọn èèyàn mìíràn ò fi máa lo oògùn nígbàgbà tí ó sì ní ṣe iṣẹ́ tí ó yẹ kí ó ṣe. Antibiotics ni àwọn oògùn tí a fi kápá àwọn àjàkálẹ̀ àrùn tí bakitéríà ń fà. Kí lèyí túmọ̀ sí fún ẹ̀yin àti ìran yín? Ṣé ẹ rí, bakitéríà jẹ́ àwọn kòkòrò àìfojúrí tí wọ́n ń gbé ní agbègbè wa, wọ́n wà nínú wa, wọ́n wà lẹ́nu wa, wọ́n wà ní gbogbo ẹ̀yà ara wa. Àṣe dáadáa sì pọ̀ nínú wọn. Bakitéríà rere pọ̀ jàǹtìrẹrẹ lórílẹ̀ ayé. Wọ́n wà nínú wa bí mo ṣe sọ. Kódà wọ́n wà nínú ojú wa, gbogbo kọ́lọ́fín ara wa àti gbangba ni wọ́n wà. Ṣùgbọ́n àwọn bakitéríà kan náà wà tó jẹ́ pé aburú ni wọ́n máa ń ṣe. Wọ́n lè fa staphylococcus, wọ́n lè fa gonorrhea. Àwọn oògùn tá a fi kápá wọn náà ni à ń pè ní antibiotics. Àwọn ni wọ́n máa ń kápá àwọn bakitéríà tó bá ti fẹ́ di kànránjágbọ́n, tí wọ́n fẹ́ kọjá àyè wọn. Àwọn bakitéríà tó wá di kànránjágbọ́n yìí, wọ́n ti wá mọ bí wọ́n ṣe ń dojú ìjà kọ oògùn. Ẹ̀yin ó máa lo oògùn sí wọn, àwọn náà ó sì máa dojú ìjà kọ wọ́n. Wọn ò ní jẹ́ kó oògùn ṣiṣẹ́, wọn máa gbàgbára oògùn láti tún rọra wọn lágbára sí i. Èyí sì ti ń ṣẹlẹ̀ lórílẹ̀ ayé ní ìgbààgbà, pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn bakitéríà ti ń dojú ìjà kọ àwa èèyàn, wọ́n sì ti ń dojú ìjà kọ àwọn oògùn náà. Bẹ́ẹ̀ bá ṣe ń lo oògùn sí wọn sí, wọn ó ṣe máa tóbi sí. Àwọn oògùn apakòkòrò bakitéríà tí wọ́n ṣe láti ayédáyé tí wọ́n fi kápá bakitéríà, wọn ò fẹ́ máa ṣiṣẹ́ mọ́ o. Kí nìdí tí wọn ò tiẹ̀ fi fẹ́ máa ṣiṣẹ́ mọ́ àbí tí wọ́n tiẹ̀ fi ń daṣẹ́ lẹ̀? Tó jẹ́ pé n tó yẹ kí ó máa mú ìlera gidi bá wa, yóò tún wá máa fa aburú, yóò sì máa ró àwọn ọ̀tá wa lágbára. Ìlera èèyàn ó wá di èyí tí ó máa di wúgẹwúgẹ. Kí ni ìtumọ̀ rẹ̀ fún yín? Ṣé ẹ rí, àwọn àìṣiṣẹ́ àwọn oògùn apakòkòrò bakitéríà yìí, ó lè fa oríṣiríṣi àìsàn ọlọ́jọ́ pípẹ́ fúnni, téèyàn ó sì máa pààrọ̀ ọ̀dọ̀ dókítà láìmọye ìgbà. Kò ní jẹ́ èèyàn ó lọ iléèwé àbí lọ ibi iṣẹ́ gan nígbà tí àìsàn yìí tí ó bá ti dáni gúnlẹ̀ látàrí pé oògùn tí èèyàn ń lò ò ṣiṣẹ́. Tí wọ́n bá ti wá ń kọ oògùn kéékèèké fún yín láti kápá àwọn bakitéríà tí ò mọ̀ ṣiṣẹ́, wọ́n máa kọ oògùn ńláńlá. Èyí ni wọ́n ó fi máa sọ pé ẹ lọ ra oògùn apakòkòrò bakitéríà bíi 100,000, 200,000. Bẹ́ẹ̀ bá sì ṣe ń lò sí náà ni àwọn oògùn yóò máa fa ìpalára fún yín, torí kò sóògùn èèbó tí wọ́n fi ń tọ́jú àìsàn tí ò ní nǹkan tó ní ó tún fẹ́ máa bàjẹ́ lára o. Ṣe rí i pé ó ṣe apá kan jà mọ́, ó sì yẹ ká mójútó. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ wà náà. Ìròyìn ayọ̀ tó wà ní pé a lè dènà àìṣiṣẹ́ oògùn apakòkòrò bakitéríà tí a mọ̀ sí antibiotic resistance àbí antimicrobial resistance. Tí a bá ṣe ìtọ́jú ara wa dáadáa, tá a ṣe ìtọ́jú ìlera wa, a lè dènà kí àwọn oògùn yìí má ṣiṣẹ́. Kódà nígbà míì tá a bá ṣàìsàn, ẹ má máa ra oògùn apakòkòrò bakitéríà. Ẹ fẹ́ tọ́jú àìsàn ibà, wọ́n fún oògùn apakòkòrò bakitéríà sí fún yín. Ẹ fẹ́ tọ́jú kàtá, ọ̀nà ọ̀fun dídùn, wọ́n kọ oògùn apakòkòrò bakitéríà mọ́ oògùn fún yín. Kìí ṣe gbogbo kàtá pátápátá ló ní ìdí oògùn apakòkòrò bakitéríà o. A sì ṣàlàyé ẹ̀ bá bá ṣe ń tẹ̀síwájú nínú fídíò yìí. Kí a tó ra oògùn kankan láti kápá bakitéríà, ẹ jẹ́ á gbìyànjú àti lọ bá àwọn dókítà wa sọ̀rọ̀. Àwọn ni wọ́n mọrú oògùn tí yóò ṣiṣẹ́ fún wa, tí yóò sì dènà àìsàn ní ara wa ní ọ̀pọ̀lọpọ̀. Ṣé ẹ rí, oògùn apakòkòrò bakitéríà pọ̀ lọ́kan òjọ̀kan, wọn ò sì lẹ́tọ̀ọ́ kí a máa lò wọ́n nígbàdégbà. Tẹ́ bá ti ń fọwọ́ yín, tí ẹ sì ń mójútó ìlera yín, tí ẹ ń jẹun, tí ẹ sì mójútó abẹ́rẹ́ àjẹsára, tí ẹ máa gbé ìgbé ayé àìbìkítà, àwọn bakitéríà ò ní lágbára lára yín. Kòkòrò apá bakitéríà náà ó sì máa ṣiṣẹ́ nígbà tí ẹ bá lò lọ́nà tó lẹ́tọ̀ọ́. Ẹ má jẹ́ á máa lò ní ọ̀nà tí kò lẹ́tọ̀ọ́. Àwọn ìlànà kéékèèké wà tá a lè gbà fi dènà ìtànkálẹ̀ kòkòrò bakitéríà. Oríṣiríṣi àìsàn ní bakitéríà ń fà ní agbègbè. Nínú àwọn àjàkálẹ̀ àrùn tó ti pọ̀ jù lórílẹ̀ àgbáyé, bakitéríà wà lára àwọn tí ń fà á. Kòkòrò àìfojúrí sì ni bí mo ṣe sọ. Kí wá ni à ń pè ní antibiotic resistance gangan? Á ṣàlàyé tí biology wí nípa rẹ̀ báyìí. Lílo àwọn oògùn apakòkòrò bakitéríà lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, èyí tí ó sì wá ró bakitéríà ní agbára láti má ṣe kú mọ́, òun ni à ń pè ní antibiotic resistance. Bí ìgbà téèyàn fi ọwọ́ ara èèyàn ra oògùn tí yóò tún ró ọ̀tá èèyàn lágbára sí i ngan ni antibiotic resistance jẹ́. Ó ṣeé ṣe ká máa ní kàtá àbí kọ́nà ọ̀fun máa dùn yàn, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ẹ mọ̀ wípé ọ̀fìnkìn tá a mọ̀ sí kàtá àbí flu tí ẹ̀ ń níhun, ní ọ̀pọ̀ ọ̀gbà fáírọ́ọ̀sì ní ń fà. Tí ẹ bá ní kàtá àbí ọ̀fìnkìn lẹ́ẹ̀mẹwàá, Mẹ́jọ nínú wọn, fáírọ́ọ̀sì ló fà á, kì í ṣe bakitéríà. Ṣùgbọ́n tí nǹkan bá ti mú yín pẹ́rẹ́ báyìí, ti sáré lọ kó antibiotic jẹ, ẹ sáré lọ kó oògùn apakòkòrò jẹ. Ṣe rí àwọn ilé tí wọ́n ti ń ta oògùn, àwọn ń ta oògùn ní owó ni wọ́n fẹ́ rí. Kò kàn wọ́n bẹ́ẹ̀ bá gbádùn àbí bẹ́ẹ̀ bá gbádùn, owó làwọn fẹ́ rí o. Oògùn apakòkòrò bakitéríà sì jẹ́ oògùn táwọn fi ń rówó. Ìdí nìyí tí wọ́n fi máa kó fún yín tẹ́wàá máa rà á. Èyí ó sì máa jẹ́ kí ara yín kó rán. Ẹ mọ̀ tí Yorùbá ń pè ní pé ara èèyàn rán nígbà tí nǹkan ò bá ṣiṣẹ́ lára èèyàn mọ́ torí pé ó ti mọ́ yín lára. Oògùn apakòkòrò bakitéríà, ó yẹ kó máa dènà ìdàgbàsókè àwọn bakitéríà ni, kó sì máa gbàgbára lọ́wọ́ wọn. Ìdí tí a fi ṣe oògùn apakòkòrò bakitéríà ní kò ní jẹ́ kí wọ́n máa pọ̀ sí, torí bakitéríà bá ti wọ ara máa ń pọ̀ sí ni. Tẹ́ bá ti wá lóògùn yìí, kò ní jẹ́ wọ́n máa pọ̀ sí. Àwọn oògùn kan wà tó jẹ́ wípé ọ̀nà tóóró làwọn máa ń gbà láti dènà ṣiṣẹ́ bakitéríà, torí pé bakitéríà tí wọ́n kápá kò pọ̀. Àwọn yìí là ń pè ní narrow spectrum back antibiotics. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé àwọn bakitéríà tí wọ́n ń kápá ó pọ̀ jáǹtìrẹrẹ. Àwọn yìí lágbára púpọ̀. Àwọn yìí là ń pè ní broad spectrum antibiotics. Ṣé ẹ rí àwọn broad spectrum antibiotics yìí, kìí ṣe oògùn tó yẹ kéèyàn kàn máa lò ní ìgbàdégbà, torí pé àti bakitéríà tó lálàáfíà àtèyí tí ò lálàáfíà, àwọn máa ń lọ dẹ́mi wọn légbodò ni. Bakitéríà ò sì gbọdọ̀ sọ wọn nínú ara wa. A nílò wọn nínú ẹnu wa, a nílò wọn nínú ìfun wa, a nílò wọn nínú ikùn wa. Ṣé wá rí àìṣiṣẹ́ àwọn oògùn apakòkòrò bakitéríà yìí, nígbà tí àwọn kòkòrò bakitéríà tó burú jáì tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rora wọn lágbára pẹ̀lú oògùn tẹ́yìn ń lò láti pa wọ́n, èyí ni yóò fa kí àwọn bakitéríà tó tún burú jáì ju èyí tẹ́ ẹ fẹ́ pa lọ kó wáyé. Kí ló sì máa ń fa èyí nígbà tí ẹ bá ń lo oògùn apakòkòrò bakitéríà nígbà tí ẹ nílò wọn? Àwọn bakitéríà kódà wọ́n lè kọ́ odi tí wọ́n ó fi dáàbò bo ara wọn débi pé wọn ò ní jẹ́ kí oògùn tẹ̀ ń lò kó dé inú ìfun yín tí yóò fi ṣiṣẹ́. Bí wọ́n ṣe jẹ́ kòkòrò àìfojúrí yìí, akérékorò ni wọ́n. Oògùn apakòkòrò tẹ́yìn fẹ́ fi pa wọ́n yóò wá máa jẹ́ mùdùnmúdùn tí wọ́n ó fi máa ṣara rìndìn láti dàgbà sókè sí i. Bẹ́ẹ̀ bá ṣe ń lo àwọn oògùn apakòkòrò wọ̀nyí tá a mọ̀ sí antibiotics, èyí náà ni àwọn kòkòrò àìfojúrí tẹ́ fẹ́ pa yóò máa lágbára sí i. Wọ́n wà tún máa kó agbára ìranra wọn. Kòkòrò bacteria ẹyọ kan lẹ fẹ́ pa, ẹyọ kan tẹ́ fẹ́ pa ó lágbára sí i, yóò sì lọ máa kóra àwọn bíi ẹgbẹẹgbẹ̀rún tó fi dó ọ̀kẹ́, wọ́n wà máa lágbára sí i nínú ara yín. Èyí ni dókítà wa sọ pé à, oògùn tí a kọ fún yín kékeré la rò tẹ́lẹ̀, á tún wá kọ oògùn ńlá fún yín báyìí. Tẹ́ bá ti ń lo antibiotic nígbàdégbà, ó lè dúró sára yín fún ọdún kan, tó fi jẹ́ pé oògùn antibiotic mìíràn tẹ́ bá ń lò láàrin ọdún kan láti jẹ́ kégbò jiná àbí láti jẹ́ kí ó wo kó tú kò ní í ṣiṣẹ́. Láàrin ọdún kan sí 2 tẹ́ bá ti ń lo ìlòkulò antibiotic, ó lè fa ìpalára ọdún 5 fún ìlera yín, torí pé àwọn okùnran tí ń bẹ lára yín náà yóò máa ní ipa tí oògùn tí ẹ̀ ń lò yóò máa kó lórí wọn. Ẹ wàá ró àwọn ọ̀tá ara yín lágbára. Oògùn tẹ́ fẹ́ fi ṣẹ́gun ọ̀tá ilẹ̀ tún fi ń ró wọn lágbára sí i, nígbà tí olówó tí ń fi owó ara rẹ̀ ra ní tí ó dá ẹ̀mí rẹ̀ légbodò ni, tí ó sì léwu. Àìsàn ní í ṣe wá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìdá nínú 80 nínú àwọn oògùn apakòkòrò tí à ń lò sára wa ni ò tiẹ̀ lẹ́tọ̀ọ́. Ẹ jẹ́ ká lọ máa gba ìtọ́jú nílé ìwòsàn, ká sì máa gba ìsítí bí a ṣe ń sọ fún wa yìí. Iṣẹ́ tiwa ní láti máa dá wa lẹ́kọ̀ọ́ lórí ètò biology ní Yorùbá. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀ káàkiri gbogbo WhatsApp àti Facebook yín. Ẹ ṣeun tí ẹ bá wa fi ìfẹ́ gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí.